Mọ̀dùnmọ́dùn. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Sọ̀rọ̀ àṣírí lẹ fẹ́ sọ.
Wà sírí mo fẹ́ sọ.
Mo ń gbọ́ yín sà.
Ọlọ́run, ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ ó ti tó bí 28 years tó ti ṣẹlẹ̀ kan. So nígbà tó ṣẹlẹ̀ ní 28 years yẹn, èmi náà ò tí ì má rí ìgbà náà. Wọ̀ ní afẹ́ má rí. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
A sì wà nípa afẹ́ má rí ìgbà náà. Fortunately, ọmọ kan tí mò ń fẹ́ gbà yẹn, ọbí alárabí tẹ́ máa pe alárabí, a gbìyànjú gbìyànjú pé àbẹ́ akólóyún kó tó di pa ṣe wedding, Ọlọ́run ò jẹ́ kó lóyún. Nígbà mo ti rí pé lè bóyá ó lè dá wàhálà lẹ̀ fún yàn ní ọjọ́ iwájú, so mo sáà mú fàáhẹ́, mo lọ fẹ́ ẹlòmíì. Màá fẹ́ lómi yẹn, ìyẹn lóyún, ìyẹn bímọ. So ìyẹn náà padà mú fàáhẹ́, ìdòwú náà lọ fẹ́ ẹlòmíì. Nígbà tó wà lọ fẹ́ ẹlòmíì, ẹlòmíì tó wà lọ fẹ́ yẹn, so ó ṣe bí ọdún 3 ń bẹ̀, kò bí nǹkan kan. So ó tún padà kú ń bẹ̀, ó tún lọ sọ́dọ̀ ẹlòmíì, ó tún ṣe bí ọdún 2 ń bẹ̀, kò tún bí nǹkan kan. Nígbà tó wá yá, ó wá sọ fún mi pé ó bá pàdé níjọ́ kan, ó bá pàdé, ó bá sọ fún mi pé òun o, wọ́n sọ fún òun bìkan pé ọ̀dọ̀ mi ni ọmọ òun wà. Ọ̀dọ̀ mi bíi báwo? So gẹ́gẹ́ bí ọ̀dọ́ ń gbà yẹn, asáàkùn jọ ṣeré papọ̀ nǹkan kan máa wọn. Ló bá sọ fún mi pé kó tó ti bá jọ ṣeré yẹn, èmi wá sọ fún gbà náà, èmi ti níyàwó. Gbogbo nǹkan tó máa ń bẹ lọ́dọ̀ mi tó máa pa á pọ̀, kódà ló máa lóyún, èmi ò ní ọmọ gbà o, òun náà sì gbà bẹ́ẹ̀. Ní ìgbà tá a bá sàn gbé
Pé ẹ kàn fẹ́ fún lọ́mọ ni, kò sí ẹ ní ìdí ọmọ, ẹ ti níyàwó ń tiyín.
Èmi ò ní ìdí ọmọ, mo ti níyàwó ń tèmi.
Ẹ sì ti bímọ.
Mi ti bímọ. Òun náà sì gbà bẹ́ẹ̀ pé mo ti yẹnu. Nígbà tó lọ́wọ́ sá mi sí i, ìsàmọ́ wá sọ́dọ̀ mi gbogbo gbà yẹn, àmọ́jọ ní nǹkan papọ̀. So later, ó tó bí ọdún kan lẹ́yìn ìgbà náà, ó sàṣọ wípé òun ti ní oyún. Nígbà tí lọ́wọ́ kó ti lóyún, láti ìgbà yẹn lèmi tẹ̀ ti sílẹ̀ náà. So ẹ̀gbẹ́ àdéhùn ti wà ń bẹ̀ pé ó má sọ pé èmi ni mo ní nǹkan kan. Ẹni tó wá lọ gbóyún yẹn fún ìgbà yẹn, ìyẹn fẹ́. Ṣùgbọ́n ìgbà tó bí yẹn tán, kò ju bí ọdún kan lọ tó bí yẹn tí ẹni yẹn kú. So gbogbo nǹkan ní ìtọ́ bá ní ìdìnnú kan mọ́ yẹn, máa béèrè lọ́dọ̀ mi tèmi sí málágbára màá fún un. Unfortunately, kì í ṣe ìlú kan náà lájọ wà. Èmi wà níbí kí nílùú kan wà ní ìlú mi. So lẹ́yìn ẹnu jọ́ bíi jọ́ 3 yìí, ọ̀rọ̀ yẹn wá sàn bọ́ sí náà dì ní. Kódà nígbà tó ní jọ́ tó ní fẹ́ sí wedding gan, ọ̀mí náà ló ní kí n sáwà jókòó bàbá ọmọ. Nítòótọ́ ni.
Obìnrin lọmọ náà àbí?
Obìnrin lọmọ náà.
Lẹ́yìn ọmọ náà kò tún bí mi àbó tún bí mi lè lórí.
Kò bí ọmọ mi, kò bí mi mọ́. Ọmọ kan tó lọ fún náà nù. So òun náà ní gbé káàkiri. Kódà ọmọ yẹn náà tún ti bímọ, ló ti ẹni tí mo wí ti di grandma nìsín, tọmọ yẹn náà ti bímọ. Ní méjì tó náà ti ń gbé kó àwọn méjèèjì yẹn káàkiri. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ pé lẹ́nu jẹ́ mẹ́ta yìí, kíní kan sàmọ̀ bí pé ọlọ́mọ kan bì kan, ọlọ́mọ kan bì kan, kankan mọ́ra wọn. So
Ẹ dúró, ẹ dúró bàbá, ẹ dúró sà. Kí lẹ ló ń sọ fún yín? Ẹ̀rí ọkàn àbí àwọn èèyàn sọ fún yín pé lọ́mọ kan bì kan?
Ẹ̀mí kan ní bí ẹ̀mí kan ní ọ̀sán máa sọ fún mi pé ọlọ́mọ kan bì kan, kankan mọ́ra wọn.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé lọ́mọ bì kan lóòótọ́?
Mo mọ̀ pé a kì í lọ kílèmù ẹ̀. Ṣe gẹ́ẹ̀tì? Níwà ẹ̀mí àdéhùn ti wà láàrin mi àti ẹ̀ pé.
Ẹ lọ́mọ kílèmù, kò sì sọ fáwọn fámìlì tó lọ́mọ pé ẹ̀yin lẹ lọ́mọ, ẹni tó sì bímọ ti kú.
Then wọn tún kódà níbi nígbà tí ó dáàrin kan, ọmọ yẹn tó fi ṣọ́ọ̀dù, èmi a tún lọ ṣe DNA test fọmọ yẹn tí mo mọ̀ pé mi ni mo ní ọmọ yẹn.
Ìgbà wo lẹ lọ ṣe DNA test?
Àwọn ti pẹ́, ọmọ yẹn sì wà níbi 10 years nígbà yẹn. Ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹsẹ̀ láàrin mi àti ìgbà yẹn.
Ọmọ ti tó kí ni èjì ọmọ ní ìsìn?
Ọmọ ti tó 26 náà.
26. Ọmọ yẹn ti marry, ó tún ti bímọ.
Ó ti marry, ó ti bímọ.
So nígbà yẹn tí wàá lọ ṣe DNA test nìkan bíi 16 years ago.
Bí 16 years ago. Nígbà tí kò tiẹ̀ tí popular báyìí. Ìgbà yẹn iṣẹ́ gbé mi lọ síbi ìlú ibi tó wà yẹn. Àwọn ọ̀rọ̀ kan sáà fẹ́ sọ láàrin wa ńgbà náà. So òun ni.
So tẹ fi confirm pé ẹ̀yin lẹ lọ́mọ.
Wọ́n ti confirm pé èmi ni mo ní ọmọ. So máa wò pé ṣé gbọ́ ọ̀nà wo lèèyàn lè gbà láti ó ń fún mi ní kínní, ṣé kéèyàn lọ claim ọmọ yẹn pa bí ọ̀nà ó tiẹ̀ sún mi. Torí ìgbọ́dọ̀ parọ́. Ọ̀dẹ progress òótọ́ ọbẹ̀ ni pé progress ọmọ yẹn yọ yàn yàn lójú.
Ìbéèrè tí mo fẹ́ béèrè.
Irú eléyìí ọ̀bá jọmọ mi. Mo rò pé ẹgbọ́n mi yé níbi tí mo sọ bí òun.
Mo ń gbọ́ yín.
Progress ọmọ yẹn yóò yàn yàn lójú pé wọ́n sọ pé irú eléyìí ọyọ̀kọ́ jọmọ èèyàn.
Ok, ṣé ọmọ yẹn ti ṣoríire àbí?
Ó ń soríire.
Ó ń ṣoríire.
Progress ẹ̀ dẹ̀ ó dẹ̀ ń
progress ẹ̀ ń lọ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìgbà tí ọmọ yìí ń ṣèyàwó, ẹ sọ pé ẹ̀yin lẹ jókòó níjókòó, ẹ jókòó níjókòó bàbá ni àbí jókòó ta ni?
Ìyá rẹ̀ ní kí wọ́n á jókòó jókòó bàbá.
Kí ni ìyá rẹ̀?
Èmi lọ.
Ẹ dúró, mo gbọ́. Ìyá rẹ̀ ní ẹ wá jókòó níjókòó bàbá.
Níjókòó.
Àwọn fámìlì bàbá rẹ̀ ńkọ́? Kí ni ìyá rẹ̀ sọ? Bó ìyá rẹ̀ sọ fún yín pé ẹ ṣe jẹ́?
Pé rí àwọn tàwọn fámìlì òun, it's like táwọn fámìlì gan kò ní àjọṣepọ̀ púpọ̀ pẹ̀lú àwọn fámìlì bàbá rẹ̀.
Okay. Nígbà
Náà lájọṣepọ̀ kan mọ́ọ̀tì pẹ̀lú àwọn fámìlì bàbá rẹ̀. Because ìjọ yẹn, gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, èmi ò bọ́ síwájú, wọ́n sáyẹ̀nsì ìsìnkú tó bá èmi ò wá wájú. Ẹ láyè kí n jókòó ní jókòó àlejò níbi tí mo wà yìí. Wọn bá ń tá a bá lè ṣe káwọn náà máa ṣe.
Mo ń gbọ́ yín.
So nǹkan àti táwọn bẹ́ẹ̀ náà ni pé ìyá ọmọ yẹn ní ìsìn òun ò agree pé bóyá nígbà tó padà já ni ò padà agree mọ́ pé bóyá kí n tiẹ̀ pé ní ọmọ mi àbí kí n tiẹ̀ sọ pé kódà tí n bá pè pé àbò ni ọmọ mi ń kọ́ sí dáadáa ní nǹkan kan yóò ní lágbájá wò ó.
Èmi tiẹ̀ fẹ́ béèrè, ìgbà tí ẹ̀yin wá jókòó níjókòó bàbá, ṣé ẹ̀yin àtọmọ yẹn ẹ̀ ìjọ sọ̀rọ̀ rárá àbí?
Àjọ máa sọ̀rọ̀. Àjọ máa sọ̀rọ̀.
Bó lọmọ ṣe mọ̀ yín sí?
Ẹ ń rò pé ìyá rẹ̀ sọ bó ti mà mí sí fún un.
Ṣùgbọ́n
Ó kàn sọ fún ọmọ ọkàn ìyá rẹ̀ kàn sọ fún pé ẹni tó wọn bá kọ́kọ́ fẹ́ nù nígbèsí ayé òun.
Tó ìyá rẹ̀, ẹ̀yin àtọmọdé bá jọ sọ̀rọ̀, irú ọ̀rọ̀ wo lẹ máa ń sọ?
Yóò kọ̀rọ̀ kankan pàápọ̀ ju ẹni tó bá bóyá progress ẹ̀, bóyá ó níbi advice nǹkan kan mọ́ra wọn, màá dẹ̀ fún ní sincere advice.
So ọmọ rí yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìyá òun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bí ọ̀rẹ́ ìyá wọn, bẹ́ẹ̀ ni, tó dẹ̀ lè gba advice lọ́wọ́ rẹ̀.
So gbogbo ayé mọ̀ wípé bàbá ọmọ yẹn ti kú.
Gbogbo èèyàn mọ̀, bẹ́ẹ̀ ni.
So ẹ ní ìsìn báyìí, torí pé ọmọ yẹn ti ń ṣoríire ní ìsìn báyìí, bóyá ó wà níbi iṣẹ́ kan, ó ti ṣe gbogbo ẹ̀, progress ẹ̀ wà rapid gan, ẹ wá ń wá, ẹ wá ń wò báyìí bóyá kẹ́ ẹ fẹ́ gbà tán, ẹ̀rí ọkàn kan jẹ́ ẹ̀yin pé ẹ lọ́mọ ń bì kan tẹ́ ẹ fẹ́ gbà. Mo fẹ́ try láti wò bóyá mo lè pè wọ́n. Hello sir.
Ẹ má bí. Hello.
Yeah, so ẹ wá ń wò ní ìsìn bóyá ẹ̀rí ọkàn jẹ́ ẹ̀yin pé bóyá ọmọ yín tẹ́ ẹ ní síta kẹ́ ẹ lọ gbà padà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wàá mọ bẹ́ẹ̀ ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni o, àwọn bá ti ṣe o.
Ìyá ọmọ ò sì ready wípé òun fẹ́ jẹ́ kí ọmọ mọ̀ pé ẹ̀yin ni bàbá ẹ̀.
Ready kò cooperate, kò ready àti cooperate.
Kò ready.
Kódà ní ọjọ́ mẹ́ta yìí, ọmọ yẹn ó ìyá yẹn ń plan pé kó àtọmọ yẹn jọ travel out.
Ó ti yé mi. Ìgbà tí ìyá ẹ mọ̀ pé látọdún kan lọmọ yìí ti lọmọ yìí bàbá ẹ̀ ti kú, normal official bàbá ẹ̀, àtọdún kan lẹ ló ti kú. Bí wọ́n ṣe ń tọ́jú ọmọ yìí, bọ́ ìyá ẹ̀ ṣe ń tọ́jú ọmọ yìí, torí pé ẹ lóun àtàwọn fámìlì ọkọ wọn ò wà òkè, ǹjẹ́ ẹ dá sí lẹ́yìn pé bóyá kàn fún ní 5,000, 10,000, àbí ǹjẹ́ ẹ dá sí pé ẹjọ́ ń san school fees, ẹjọ́ ń sanwó ọmọ yìí ní láàrin tilẹ̀ tó lọ́hùn?
Ntọ́ bá ní ìdí ńgbà náà, wọn ò bí mi léèrè. Wọ́n ní ìdí tó jù bá ń lọ, wọ́n ní ìdí tó owó tó pọ̀ dáadáa ńgbà míì. Ìyá ọ̀sẹ̀ táwọn tọmọ yẹn gán sí kìtẹ́ kí èmi náà ni mo bá wọn raise owó, kí èmi gan mo sanwó yẹn, mo bá wọn raise owó yẹn. So
Ìyẹn yàtọ̀, àní pé ṣé nípa bọ́mọ yẹn ṣe ń dàgbà, ṣé ẹ̀ ń dá sí, ṣé ẹ̀ wà involved nínú ayé ọmọ yẹn nípa bóyá ẹ̀ ń san school fees? Ìyàtọ̀ ń bẹ pé ẹ gbowó ìyẹn kàn fi jẹun wọ̀, bóyá ń béèrè owó lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, ṣùgbọ́n bí responsibility pé bó o ní ṣé school fees ẹ̀ ni mo ti san, owó kìíní kan, aṣọ ọdún, owó ọdún, ṣé ẹ ṣe gbogbo nǹkan báwọn?
Irú àwọn owó, irú owó ọdún mọ̀ fún ọlọ́wọ́ ọdún kọ́ mọ́ra sọ ọdún fún nígbà míì. So nígbà míì ni òkè, torí pé ìyá náà, òun náà jẹ́ nìkan tó tẹpá mọ́ṣẹ́ tó tọ́lọ̀ ń ṣàánú.
Mo mọ̀, mo kàn fẹ́ béèrè responsibilities yín ni.
There was a time tó yẹ pé a ti ẹ̀ kọ́kọ́ lose contact, gbogbo yẹn tó bí ọdún bíi 6 Tó padà.
tó ń dá ọmọ yẹn tọ́jú. Ó dáa, àwọn ọmọ Nàìjíríà ò bá yín dá sí, ẹ sáfẹ́ gbọ́ ọmọ yín báyìí lọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó yín náà ṣàbíamọ, yìí náà bímọ tiyín.
Àwọn náà bí tíá.
Ṣùgbọ́n ọmọ yìí ti ń soríire báyìí.
Àwọn ọmọ tèmi náà sórí eré o.
Mo mọ̀, ṣùgbọ́n tí eléyìí ti fẹ́ pé eléyìí ọwọ́ eléyìí ẹ̀gbọ́n wọn yìí ni, ṣé òun lẹ̀gbọ́n ni àbúrò òun làbúrò?
Òun kọ́ lẹ̀gbọ́n o.
Ó dáa.
Òun làbúrò. Ẹ̀gbọ́n rẹ̀ náà ti sórí eré dáadáa.
Ó dáa sà, ó dáa bàbá mi, ó dáa sà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ń lọ tajà. Bó ń bá dé á dà sílẹ̀ yìí. Bí n bá wá dé, ẹ má gbàgbé káàṣì ẹ, ẹnìkan ₦50,000 lórí káàṣì ẹ, ẹnìkan ₦50,000. Tí n bá ti dé tún ti káàṣì ẹ mọ́ lọ bẹ̀ *347*1004*2#. Ẹ já lọ tajà, mò ń bọ̀, mò ń bọ̀.
Traveling around the world shouldn't be so difficult. That's why Flow Inside Travels and Tours has given the opportunity to experience the world with them.
Bẹ́ẹ̀ ni o, Flow Inside Travels and Tours ti gbé àǹfààní ńlá wá fún ẹnikẹ́ni tó bá ṣetán láti rìnrìn àjò. A lè pèsè ìrànlọ́wọ́ fún yín lórí student packages, a tún lè ṣètò ìrànlọ́wọ́ visa fún yín lórí okòwò, tourist, visit tàbí medical.
That's right. We offer assistance in variety of ways, such as flight ticketing, tour packages, IELTS, TOEFL, travel health insurance, hotel reservations, and so much more. We are located at number 15 Oluwole Akintola Street, off Lagos Ibadan Expressway, Bodija, Ibadan. Kindly call us on 091 20,500 or 091 20,501.
Ẹ tún lè wò wá lórí ẹ̀rọ ayélujára ní www.flowinsidetravels.com.
Or just send us a mail via info@flowinsidetravels.com.
Ẹ dẹ̀ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí Instagram tàbí Facebook wa @FlowInsideTravelsTours.
Flow Inside Travels and Tours. Experience the world with us.
Pẹ̀lú wòlíì Peter, gbogbo ẹni bá fara hàn yóò rí ìyanu gbà.
God, the God of all flesh. Olúwa Ọlọ́run gbogbo ẹran ara la kórí ìpàdé alágbára. 20 hours marathon prayer. Tí Ọlọ́run pàṣẹ fún Pásítọ̀ Akin pẹ̀lú Peter Adékúnlé ti CAC. Power Prayer City. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ jẹ́rìí ìwà láàyè àti títóbi agbára ẹ̀. Lórí ogun ayé oníkojúpọ̀. Nínú pàdé àdúrà fi kànràn kan ìgbà wọn lọ́wọ́ ogun lọ́jọ́ Friday 25 April 2025. Látago 8 òwúrọ̀ 8 a.m. Láti wọnú àdúrà ó dìdájí láago 4 ọjọ́ kejì ká tó sórí ọ̀fẹ́ o. Níbi tí Ọlọ́run yóò ti máa lu ọ̀pọ̀ ọ̀rọ̀ ṣẹ́. Àwọn olórí ẹ̀rí Kẹ́mi àdúrà gbèrè Kẹ́mi àrà. Ọmọtọ́lá Ògolúwa CAC Fáogunrẹ́ Choir. Pásítọ̀ Kí pẹ̀lú Peter Adékúnlé wọn máa sọ̀rọ̀ àṣẹ. Gbogbo ọ̀nà ní kẹ́ wádìí ọmí láti bẹ̀. Ẹgbẹ́ ọ̀kadà tàbí márùwá àbàkẹ́ junction. Red Room CAC Fáogunrẹ́ Prayer City. Holy Ghost Ministry lẹ́dẹ̀yẹ o. Ní kọ́tà yìí ni. Jésù máa jẹ́rìí tí kò bí agbára rẹ̀. Lórí ọ̀rọ̀ rẹ̀ wàá sọ testimony.
Welcome to Refuge Garden City Estate, where luxury meets sophistication in the heart of Ibadan.
Experience the pinnacle of modern living with our ultra-luxury 4-bedroom penthouse, smart 4-bedroom duplex, and super classic 5-bedroom duplex at Christopher Alao Akala GRA, Wofun Akoba Extension, Iwo Road, Ibadan.
Smart homes, premium finishes, and a serene environment, all designed for your comfort and class with uninterrupted electricity.
Why not also invest in the commercial plots available for hotels, hospital, school, banking hall, and office complex?
Visit www.fendinihomes.com or call 0902 941 3968 or 0807 345 4767 to book an inspection today. A development by Fendini Homes.
Gbogbo ọmọlẹ́yìn Kristi, ó tún ti yá o láti bá wa rìnrìn àjò ẹ̀mí tọdún 2025 ká lè pé níye gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́ níwájú Olúwa Ọlọ́run. Ní báyìí nílé iṣẹ́ You Fit Fly, àǹfààní tó ti ṣí sílẹ̀ fún wa láti rìnrìn àjò ẹ̀mí lọ sáwọn àyè mánigbàgbé tá a dárúkọ nínú Bíbélì lórílẹ̀‐èdè Jordan, Israel, Rome àti Greece. Ṣe mọ̀ pé gbogbo àwọn àyè wọ̀nyí níṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ tí Olúwa Ọlọ́run ti dára fi àṣẹ lélẹ̀ pẹ̀lú ojú òpó fọmọnìyàn láti tọ̀. Ẹ̀yin ní ká ẹ sọ oṣù tó bá wù yín láti bá wa lọ láti bẹ̀rẹ̀ ọdún yìí títí dópin 2025. Kẹ́ ẹ yọjú sí wa ní You Fit Fly kájọ sọ, torí pé oṣooṣù là ń tẹkọ̀ létí ṣe ìrìn àjò ẹ̀mí lọ sáwọn orílẹ̀-èdè wọ̀nyí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè àti àwọn ẹni àmì òróró rẹ̀. Ìwọ náà má jẹ́ kí wọ́n ròyìn fún ọ. Kàn sí You Fit Fly lónìí ní Success House, Block H plot 7, 7 Up Road, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé 09011111190. Website youfitfly.com. Ìrìn àjò ẹ̀mí ní You Fit Fly, àmójúlẹ́jà ẹ̀dọ́ba dọ́ba dọ́ba.
Chevy Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà tágbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PR Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PR Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o. Reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PR Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọdéni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Bàbá Ìbàrùbá ti doníwòsàn àgbà. Ọ̀kan ṣoṣo ìṣègùn tó lówó ọba mi fẹ́wé àtẹ́gbọ̀ràn. Panko pí ọ̀pọ̀lọpọ̀ ṣègùn abigbómọ gàlégàlé. Àgbàsí Bàbá Ìbàrùbá ọba iṣan ara. Mo dé láti gbógun ti ìpèníjà yòówù. Eléyìí tó bá ń dojú kọ iṣan lágọ̀ọ́ ara. Ká máa rìn gẹ́gẹ́, ká máa rìn gègé. Ó dàbí ẹni fẹ́ ṣubú, ká rìn díẹ̀ ká máa mí gúlegúle. Wàhálà orúnkún, ìbàdí, ẹ̀yìn ọrùn, ẹ̀yìn ẹsẹ̀, ọrùn ọwọ́ àbí èjìká. Ká sùn ká máa rọrùn sùn. Ká tẹlẹwọ́ sì máa gbọ̀n rìrì. Àbí kó máa kú tuẹ̀tuẹ̀. Ó dàbí ẹni kẹsẹ̀ bọ́ jàkùtẹ̀.
Ká máa rìn lọ́sàn-án kó má dàbí ẹgbẹ́lẹ̀ ṣú.
Ká rìn kó dàbí ẹni tẹ ìgbà bí èso mọ́lẹ̀. Ká jí ká máa pariwo ara ríro. Ewé àtegbò tí sáná bí iná. Gẹ́gẹ́ bí àwọn baba wa ti ń lò láyé ìgbàanì.
Ọkùnrin á sì máa sojúṣe rẹ̀ bí ọkùnrin.
Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyẹ̀wò láti mọ bí àrùn sápamọ́ sí.
Nìbàdàn, Albasi Bàbá Ìbàrùbá ọba iṣan ara, opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bàbá Adédìbú ní Mọ̀lété nìbàdàn.
07018211111.
Gbọ́ mi dáadáa.
07018211111.
Bàbá Ìbàrùbá ọba iṣan ara, kí san wọ́n dá pé kára wa ó le kokoko. Àlàáfíà ní fún yín o.
Ó ń bọ̀ wá o pẹ̀lú àṣẹ ìtúsílẹ̀ ojú ẹsẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò ṣiṣẹ́ agbára nípasẹ̀ wòlíì Ajílóore Àtàmátàsé.
Àṣẹ ìbẹ̀wò, divine visitation. Ẹ̀mí Olórun aláyé ti darí wòlíì I.O. Ajílórí Atamátàsé sí àwọn agbègbè wọ̀nyí ìlú Ìbàdàn. Gbogbo olùgbé Olómi Academy. Orí pápá ilé ìwé Ayégún la ó ti pàdé. Látọjọ́ Wednesday 7 di Friday 9 May. Láago 4 ìrọ̀lẹ́. Tó bá ti di Wednesday 14 di Friday 16 May. Gbogbo olùgbé Èkó Ọládékun Junction. Láàrin iṣẹ́ agbára ìmọ̀ ayé kan. Ọjọ́ Saturday 17 di Monday 19 May. Gbogbo olùgbé Muslim. Ẹgbẹ́dá Túbà. Olójú ọ̀rọ̀. Ayé tòrò la ó ti pàdé o. Àkórí ìsọjí alágbára yìí. It is possible. Gbogbo àwọn olùgbé agbègbè ló máa sọ̀rọ̀ ẹ̀rí nípasẹ̀ bí ẹ̀ lórí ọ̀pọ̀rọ̀ sí Ọlọ́run aláàyè. Prophetess Dio àti Prophet I.O. Ajílórí Atamátàsí yóò ti máa sọ̀rọ̀ pàṣẹ. Aago 4 ìrọ̀lẹ́ ní ìsọjí lójoojúmọ́. Òróró tí wọ́n lè ti gbàdúrà sí lọ́fẹ̀ẹ́. Oúnjẹ pẹ̀lú aṣọ gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ náà máa pín fún gbogbo èèyàn. Ìwọ náà fi sọ́kàn. Torí gbogbo kò ṣeé ṣe ni Jésù máa sọ di ṣíṣe.
Life gets busy, messes pile up, but fear not, because help is just a ring away. Introducing Rukola Cleaning Services, your magical solution to a spotless home. At Rukola Cleaning Services, our services include cleaning of homes and offices, cleaning of new and old apartments, washing of rugs, after party cleaning services, recruiting cleaning personnel for eateries, hospitals, banks, hotels, event centers, and every organization that need cleaners and fumigations. With our experienced team and top-notch equipment, we make cleaning a breeze. We are located at number 27, Romac Shopping Arcade, opposite Ibadan Northwest Local Government, Onireke, Ibadan, Oyo State. You can contact us at 0807 633 3174 or call 0807 633 3179. Rokolau Cleaning Services. We help keep your surroundings clean and tidy.
Bóyá ní wìkì gọ́dùn.
Oníwòsàn ńlá túndé lóṣù yìí o. Ìnà 39 ara rẹ̀ yóò tún gbé gbogbo ìnira mi kálọ́. Wá gbọ́, iná ìnira tí ń jó ọ yẹn ó kéré sí abúgágà búgágà aná àmọ́ṣe paná ajọ́ nirun tí ń gbé náà mi. Èyí tí ń gbénu wòlíì Jíwádìí Oyè JP bàbá àṣà kìkì ọ̀rọ̀ yóò gbé ìnira yẹn mi kálọ́ ní ṣòru tá a pè ní Olúwa ara ni mí ṣonígbàwọ́ mi.
Èmi ò ṣetán kú.
Jésù Kristi ló sọ wípé èmi kọ́ ẹni kú kan ní ṣòru Olúwa ara ni mí ṣonígbàwọ́ mi.
Èmi ò ṣetán kú.
Ẹlẹ́ẹ̀kan lóṣù tí ó wáyé lọ́jọ́rú Wednesday, ọjọ́bọ̀ Thursday, àtọ́jọ́ ẹtì Friday, Jímọ̀ tó bá kẹ́yìn oṣù.
Látago 10 alẹ́. Ibi tí ọba dáre tóyè lámì tọ́lọ́wẹ̀rẹ́ báṣẹ́dé padàgbà rẹ̀ rọ̀ sí. Bàbá àṣẹ kìkì ọ̀rọ̀ Papa Authority ọ̀nba bọ̀ tàṣẹ tàmì tìyanu o. Wòlíì àjíǹre jẹ́ Adéoyè JP tọ̀nù sí fún yóò fi ìrọ̀rùn atura pẹ̀sẹ̀ nínú olùpilẹ̀sẹ̀ dá ẹni tí í ṣe Jésù dípò ònira yẹn. Tètè dé sórí ilẹ̀ agbára àjínde ní With God káago 10 alẹ́ ó tó lù ní With God bus stop lẹ́yìn ilé epo sókà àtijọ́, Challenge Wo Road Expressway nílẹ̀ Ìbàdàn. Ọjọ́rú, ọjọ́bọ̀ àtọ́jọ́ ẹtì Jímọ̀ sẹ́yìn ohun tún ní ìṣòro. Olúwa ara ni mí ṣonígbàwọ́ mi. Èmi ò ṣetán kú. Fọwọ́ kalẹ̀ kó o fi bàyà ó ti ta tuutuutu.
Bọ́rọ̀ yìí ẹ̀dá bá pọ̀ lórí àdáwọlé láì gbégbèsè. Ojú kan náà nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ máa ń wà bí omi adágún. Ọ̀pọ̀ ní ńlá làpọ̀ ń bára wọn l'Amẹ́ríkà. Ọ̀pọ̀ ní sìn sìrànràn wípé òun ṣègbéyàwó ní Canada. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ ni. Gbé ìgbésẹ̀ lónìí kó kàn sí Skylink Global tó wà ní number 6 Rational Building, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Òkè Bọ́là Ńbàdàn. Ó kàwé ńlẹ̀ yìí, ó wá admission fọ́pọ̀ ọdún. Kò sọ́nà àbáyọ. Ó wáṣẹ́ títí bàtà rẹ̀ gẹ̀ríkò. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà láti ṣiṣẹ́ l'Amẹ́ríkà àti láti kàwé bákan náà. Àbọ̀kọ àtìyàwó lówù kí wọ́n kọ̀ wọ́n rìnrìn àjò lọ sí USA fún double opportunity. Ṣiṣẹ́ ń bẹ̀ kó tún láǹfààní àti kàwé ń bẹ̀. Má fòyà. Wọ́n sá ti rí dájú pé ìwé ẹ̀rí tó fi jáde nílẹ̀ Nàìjíríà ó pé pérépéré láti fàmì hàn bí ẹni tó kájú ẹ̀. The American study is a 50% to 100% scholarship opportunity for Nigerians who are willing to study and work in the USA with the family. Kàn sí wọn ní number 6 Rational Building, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Òkè Bọ́lá, Ìbàdàn. Débẹ̀ gba fọ́ọ̀mù kọ́ ọmọ àlàyé bí fisa ó ṣe yanjú tó sì gba scholarship kó tó lè sanwó. Ní Sky Global, pè sórí 07047001118 tàbí 07047001119. Skylink Global, àṣẹ tí ò sí lọ́rọ̀ wọn pínpín.
Bàbá Ìbàrùbá ti doníwòsàn àgbà. Ọ̀kan ṣoṣo ìṣègùn tó lówó ọba mi fewé àtẹ́gbọ̀ràn. Panko pí ọ̀pọ̀lọpọ̀ ṣègùn abigbómọ gàlégàlé. Àgbàsí bàbá Ìbàrùbá ọba iṣan ara. Mo dé láti gbógun ti ìpèníjà yòówù. Eléyìí tó bá ń dojú kọ iṣan lágọ̀ọ́ ara. Ká máa rìn gẹ́gẹ́, ká máa rìn gègé. Ó dàbí ẹni fẹ́ ṣubú, ká rìn díẹ̀ ká máa mí gúlegúle. Wàhálà orúnkún, ìbàdí, ẹ̀yìn ọrùn, ẹ̀yìn ẹsẹ̀, ọrùn ọwọ́ àbí èjìká. Ká sùn ká máa rọrùn sùn. Ká tẹlẹwọ́ sì máa gbọ̀n rìrì. Àbí kó máa kú tuẹ̀tuẹ̀. Kó dàbí ẹni kẹsẹ̀ bọ́ jàkùtẹ̀.
Ká máa rìn lọ́sàn-án kó má dàbí ẹgbẹ́lẹ̀ ṣú.
Ká rìn kó dàbí ẹni tẹ ìgbà bí èso mọ́lẹ̀. Ká jí ká máa pariwo ara ríro. Ewé àtegbò tí sáná bí iná. Gẹ́gẹ́ bí àwọn baba wa ti ń lò láyé ìgbàanì.
Ọkùnrin á sì máa sojúṣe rẹ̀ bí ọkùnrin.
Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyẹ̀wò láti mọ bí àrùn sápamọ́ sí.
Nìbàdàn, Albasi Bàbá Ìbàrùbá ọba iṣan ara, opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bàbá Adédìbú ní Mọ̀lété nìbàdàn.
07018211111.
Gbọ́ mi dáadáa.
07018211111.
Bàbá Ìbàrùbá ọba iṣan ara, kí san wọ́n dá pé kára wa ó le kokoko. Àlàáfíà ní fún yín o.
Bro, what's up? Why are you downcast?
Just don't mind me. I just received a call from my wife that we need a new cooking pot and a gas cylinder and as well replace our 40 electronics in the living room. But the problem is that I can't afford all of them at once.
Oh, my brother, why the stress when there is CD Care?
CD Care? What is that?
CD Care, CDCARE is an app where you can pay small, small for all types of gadgets, appliances, cars, and more at zero interest up to 12 months.